Wo bí ètò ìgbadé Ràṣídì Ládọ́jà gẹ́gẹ́ bí Olùbàdàn tuntun yóò ṣe lọ. Ẹ̀yin tèmi, ẹ káàbọ̀ sórí ìkànnì Gbankanbi TV. Ṣé dáadáa lẹ wà lónìí? Bó lójú ọjọ́ ti rí, ṣéṣẹ́ ń lọ? Ẹ ṣé tẹ̀ ń tẹ́tí sí wa o, etí tẹ̀ fi ń gbọ́ wa kò ní di. Ìgbìmọ̀ tó ń mójútó fífi Olùbàdàn 44 Ọba Ràṣídì Adéwọ̀lú Ládọ́jà jẹ ó ti kéde bí wọn yóò ṣe fi ọ̀sẹ̀ kan gbáko ṣètò ayẹyẹ ìgbadé náà nílùú Ìbàdàn. Tó ọ̀sẹ̀ kan ló máa fi ṣe ayẹyẹ bí wọ́n ṣe máa gba adé ọba fún Bàbá Ládọjà nílùú Ìbàdàn. Ìkéde ìgbadé náà wáyé lẹ́yìn ìpàdé ìgbìmọ̀ ipò Olùbàdàn tí wọ́n ṣe lọ́jọ́ Ajé ọjọ́ 1 oṣù kẹsàn-án ọdún 2025, èyí tí alága ìgbìmọ̀ náà, Olóyè Báyọ̀ Òyèrò, ó léwájú rẹ̀. Bákan náà, Kọmíṣánná ètò ìròyìn nípìnlẹ̀ Ọ̀yọ́, Ọmọọba Dọ̀tun Oyèládé, ó ṣàlàyé pé ètò ìgbadé náà yóò bẹ̀rẹ̀ lọ́jọ́ Ajé ọjọ́ 22 oṣù kẹsàn-án ọdún 2025, 22, that is on the 22nd of September. Ó dáa, ó ní ètò ọlọ́kan-ò-jọ̀kan tó ní í ṣe pẹ̀lú àṣà, ìṣẹ̀ṣe àti ẹ̀kọ́ ni yóò máa wáyé láti Monday náà títí di ọjọ́ Ẹtì, ọjọ́ 26 oṣù kẹsàn-án, tí gbogbo rẹ̀ yóò wá sópin ní gbọ̀ngàn Mápó, Ìbàdàn. Àwọn ètò náà àwọn rèé o: ìsìn àpapọ̀ nílànà ẹ̀sìn Kìrìsìtẹ́nì, Interdenominational Service, ni wọn yóò fi ṣíde ayẹyẹ ìgbadé náà ní Monday, ọjọ́ 22 oṣù kẹsàn-án. Ààfin Olùbàdàn tó wà ní Òkè Àrẹ̀mọ nílùú Ìbàdàn ni yóò ti wáyé. Ẹgbẹ́ CCII ló ṣagbátẹrù rẹ̀ bí ìkéde ṣe ṣàlàyé. Ọjọ́ Àṣà, Cultural Day, ló kàn, ìyẹn lọ́jọ́ Ìṣẹ́gun, ọjọ́ 23, 23rd oṣù kẹsàn-án, èyí tí wọ́n gbé kalẹ̀ pẹ̀lú àjọṣepọ̀ iléeṣẹ́ ìjọba tó ń rí sí àṣà àti ìrìnàjò afẹ́ nípìnlẹ̀ Ọ̀yọ́, Culture and Tourism. Lẹ́yìn èyí ni wọn yóò ṣe ìdánilẹ́kọ̀ọ́ lórí ìgbadé Olùbàdàn. Àgbà òǹpìtàn Ọ̀jọ̀gbọ́n Tóyìn Fálọlá ni yóò ṣe ìdánilẹ́kọ̀ọ́ ọ̀hún. Ọjọ́bọ̀ ni wọ́n yà sọ́tọ̀ fún ìsìn àgbàyanu, èyí tí yóò wáyé ní Civic Centre, Ìdí-Àpẹ́, Ìbàdàn. Ọjọ́ Ẹtì, ọjọ́ 26 oṣù kẹsàn-án gan-an ni Olùbàdàn tuntun yóò gba adé ní gbọ̀ngàn Mápó bí wọ́n ṣe là á kalẹ̀ sọ ọjọ́ 26, 26th, 26, yes, 26th of September ni wọ́n máa gba adé gangan, ìyẹn ní Mápó nílùú Ìbàdàn. Gẹ́gẹ́ bí kọmíṣánná ètò ìròyìn nípìnlẹ̀ Ọ̀yọ́ ṣe wí nípa àwọn aṣojú ìgbìmọ̀ Olùbàdàn tó wà níbi ìpàdé tí wọ́n ti la ètò yìí kalẹ̀, ó ní àwọn alẹ́nulọ́rọ̀ nípìnlẹ̀ náà ni. Lára wọn ni àwọn aṣojú Olùbàdàn, Aṣípa Olùbàdàn tí wọ́n yàn sípò, Ọba Hamidu Ajíbádé, Olóyè Nureni Adisa àti Olóyè Adéọlá Ọlọ́kọ̀ tó jẹ́ akọ̀wé ìròyìn fún Olùbàdàn. Àwọn míín ní kọmíṣánná àṣà àti ìrìnàjò afẹ́ àti ti ètò ẹ̀tọ́ àwọn obìnrin, àwọn alága ìjọba ìbílẹ̀ Ẹgbẹ́dá àti Gúúsù Ìlà-Oòrùn Ìbàdàn, àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin láti Gúúsù Ìlà-Oòrùn Ìbàdàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó dáa o, tó bá ti di on the 22nd of September títí di Friday tó máa parí ẹ̀, ẹ̀yin tèmi, kẹ́ máa gbáradì àwọn ọmọ Ìbàdàn láti lọ́ọ́ fi Ọba Ràṣídì Ládọ́jà jẹ ọba Olùbàdàn tuntun. Ọjọ́ Thursday gangan ni wọ́n máa gbadé. Ẹ kú ìgbáradì. Ọlọ́run á mọ́jọ́ náà ró, Ọlọ́run á ṣe ní orí oyè á mọ́rí, adé á pẹ́ lórí, bàtà á pẹ́ lẹ́sẹ̀, ìlẹ̀kẹ̀ á pẹ́ lọ́wọ́, àbí báwo lẹ máa ń sọ, ṣé mo gbà á? Ẹ̀yin tèmi, báwo lẹ ṣe rí sí? Ẹ má gbàgbé láti like, láti share àti láti comment. Ẹ ṣé tẹ̀ ń tẹ́tí sí wa o, ẹ máa yáṣẹ́. Ó dàbọ̀.